Ẹ káàárọ̀, àkójúmọ́, ṣàlàáfíà ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ní f'Olúwa. A tún ti wá lórí ètò fún èní. Ètò kíni náà ni, ọ̀hún náà ni ètò ọ̀run ṣí bá ṣe máa mú wá fún wa ní ojoojúmọ́. Èní ni ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2022. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa o. A tún ti rọ́jọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Olúwa ṣé o. Ẹ jẹ́ ká máa bá ètò yìí bọ̀. Lórí ètò ti tèmi, lórí àkọlé ti tèmi sọ fún wa pé ọ̀run, lórí ètò ọ̀run ṣe tèmi, ó ń sọ fún wa pé top up your fuel, fi kún epo rẹ, fi kún epo rẹ, má jẹ́ kí epo rẹ kí ṣe kí ni, má jẹ́ kí epo rẹ kí ó gbẹ kí o tó fi kún un. Má jẹ́ kí epo rẹ kí ó gbẹ kí o tó fi kún epo ọkọ̀ rẹ, má jẹ́ kí ó gbẹ kí o tó fi kún. Spiritually, physically náà kò yẹ kó gbẹ. Àmì ìfàmì òróró yàn, ẹ má jẹ́ kí ó gbẹ. Ìyẹn náà tún sọ fún wa lápá kan báyẹn náà. Ètò ọ̀run ṣì tèmi, èyí tí a kọ láti ọwọ́ Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, olùṣọ́ àgùntàn Adéjàre Adébóyè. Òun ni èyí tí a fẹ́ yànnàná lórí ètò lénìí. Ẹ jẹ́ ká máa bá wa ká lọ. Mo sọ lẹ́ẹ̀kan, èní ní ọjọ́ kẹjọ oṣù keje 2022, 2022. Àkọ́sórí ẹ̀kọ́ tèní ó ń sọ fún wa báyìí pé èyí tí a máa rí kà nínú Mark 6 verse 31, Mark 6 verse 31, òun la máa rí kà ní èní. Ó ń sọ báyìí fún wa pé ó sì wí fún wọn wípé, ẹ wá ẹ̀yin tìkára yín sí ibi ijù ní apá kan, kí ẹ sì sinmi díẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló wá tí wọ́n sì ń lọ, wọn kò tilẹ̀ rí ààyè tó bẹ́ẹ̀ tí wọ́n fi lè bá jẹun. Òun ni àkọ́sórí wa ti tèní. Àkọ́sórí wa ti tèní ní eléyìí. Bíbélì kíkà wa tèní, a máa rí kà nínú Mark náà, nínú Mark orí kẹfà ẹsẹ̀ 30 títí dé 32, títí dé 32, 32, 30 to 32. Àwọn àpọ́stólì sì kó ara wọn jọ sọ́dọ̀ Jésù, wọ́n sì ń ròyìn ohun gbogbo tí wọ́n ti ṣe fún un àti ohun gbogbo tí wọ́n ti kọ́ni. 31. Ó sì wí fún wọn pé, ẹ wá ẹ̀yin tìkára yín sí ibi ijù sí apá kan, kí ẹ sì sinmi díẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń wá tí wọ́n sì ń lọ, wọn kò tilẹ̀ rí ààyè tó bẹ́ẹ̀ tí wọn ìbá fi jẹun. Èyí tí ó parí 32. Wọ́n sì ń bá ti ọkọ̀ lọ sí ibi ijù wọn nìkan. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ohun kan tí ó ṣe pàtàkì nípa ọkọ̀ ni wípé kí ó máa rí epo lóòrèkóòrè láti jẹ́ kí ó máa ṣiṣẹ́ bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ. Bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ. Kò ní ṣe pẹ̀lú iye epo èyí tí ó wà nínú ọkọ̀, bí kò ṣe pé ohun tí ó máa jẹ́ kí ọkọ̀ kí ó wà ní àmúyẹ láti lò nígbàkúgbà tí ó fi máa máa ṣiṣẹ́. Torí bí ó bá sí epo èyí tí ó tó nínú ọkọ̀, yóò mọ́ lọlẹ̀ díẹ̀díẹ̀ tó jẹ́ pé á ṣe kíni, yóò wá dúró pátápátá tí ò fi ní lè ṣiṣẹ́ rárá rárá mọ́, tí ò fi ní lè ṣiṣẹ́ rárá mọ́. Èyí tó jẹ́ pé àfi ìgbà tá bá wá ṣe kíni, tá bá wá fi epo kún kí okun tó kún, kí agbára tó dé sí ara ọkọ̀ náà. Èyí tó tún fẹ́ dàbí rẹ̀ ni pé gbogbo ìgbà tí a bá ń ṣe síta ni ó yẹ ká ṣe kíni, ni ó yẹ ká máa wá gbogbo ọ̀nà láti máa rọ padà, láti máa fi ohun tá ti ṣe síta, ìyẹn gẹ́gẹ́ bí iṣẹ́ ìfàmìòróróyàn èyí tá ti fi lò láti fi gbàdúrà, láti fi ṣiṣẹ́ takuntakun nínú Ọlọ́run, ká ṣe kíni, ká mọ ọ̀nà tá lè fi gbà padà, àbí àwọn nǹkan náà tá ti fi ṣe iṣẹ́ lóríṣiríṣi, ká ṣe kíni, ká mọ bá ṣe lè rí kíni, ká bá ṣe máa gba àwọn Okun àti agbára èyí tí a ti lò dànù ká máa bá ṣe lè gbà padà. Wọ́n wá sọ fún wọn pé èyí tó fi lè mú kí Jésù Kristi gan sọ fún àwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ pé ẹ ṣe kí ni, ẹ wà lẹ́gbẹ̀ẹ́ kan kí ẹ máa sinmi fún iṣẹ́ ìránṣẹ́ èyí tí ẹ ti lọ láti lọ ṣe kí ó tó di pé ẹ dé. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọlọ́run ní òde ìwòyí tó ṣe máa ń dàbí pé wọn ò múnádóko ni pé wọn kì í sinmi ní ẹ̀yìn gbogbo ìgbà tí wọ́n bá ṣe iṣẹ́ tó máa fi dàbí pé wọn ò múnádóko. Wọ́n tó bá sinmi, òun ló máa jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbà kún agbára èyí tí wọ́n ti ṣe kí ni, èyí tí wọ́n ti lò dànù. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa fẹ́ ṣe àwárí wọn torí pé àmì òróró yàn èyí tí wọ́n gbé rù òun ni wọ́n ṣe ń wá wọn káàkiri. Àmọ́ bí wọ́n bá sì fún ara wọn ní ìsinmi, wọn á ṣubú sínú àárẹ̀ èyí tí yóò dá wọn wólẹ̀. Ó lè ní ìfàmìòróróyàn èyí tó péye, èyí tó yanjú, àmọ́ ó jẹ́ pé ó ṣì wà nínú ẹ̀jẹ̀ àti ẹran èyí tí ó nílò láti máa gba energy tó jẹ́ ká sì máa gba okun. Èyí tá à ń sọ nípa ẹran àti ẹ̀jẹ̀ ara èyí tó jẹ́ pé kí ni ó máa ń rẹ̀. Òun náà ni ó ṣe Jésù nígbà tí ó wà nínú ọkọ̀, nígbà tí ìjì ń jà lọ́tùn lósì, tóun náà ṣe kí ni, tóun náà sùn lọ tí kò bìkítà bóyá omi ti lè gbé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ àbí omi ò ti lè gbé wọn lọ, torí pé kí ni, ó ti rẹ̀ ẹ́. Kò sẹ́ni tí ò kí ń rẹ̀, òun ni eléyìí jẹ́ kí a máa mọ̀. Bàbá wa fẹ́ ṣàwárí gbogbo eléyìí. A máa rí eléyìí nínú Mark 4:37 to 38. Òun la ti máa rí eléyìí bó ṣe jẹ́. Ìgbà míì wà tó jẹ́ pé a máa nílò láti ṣe kí ni, láti fi okun kún ìfàmì òróró yàn wa tó jẹ́ pé kò fi ní gbẹ. A nílò rẹ̀ gidigidi. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ àmì èyí tí a ti ọwọ́ Jésù ṣe ní ìgbà náà, ó sì padà lọ sí orí òkè láti lọ ṣe kíni, láti lọ gbàdúrà. A lè rí eléyìí kà nínú Matthew orí 14 ẹsẹ̀ 24 títí dé 23. Matthew 14:16 to 23. A lè rí eléyìí kà níbẹ̀. Mo sọ fún kan nínú àwọn ọmọkùnrin mi níjọ́ kan wípé kí ó máa ṣe kíni, kí ó máa mú ohun gbogbo nírọ̀rùn torí pé ara ń fẹ́ ìsinmi. Ó wò mí tìpanilẹ́rìn ní pé ṣé èmi ni mo lè sọ báyìí? Mo wá tọ́ka sí, bàbá Adébóyè wá tọ́ka sí àwọn ohun tí wọ́n máa ń ṣe tó fi jẹ́ pé àwọn náà wọ́n máa ń ṣe, wọ́n máa fi ní ìsinmi fún gbogbo àwọn nǹkan tí wọ́n bá ń ṣe ní ọdún. Ó ní ìgbà táwọn náà máa fi ń sinmi, òun ni wọ́n ń tọ́ka sí fún. Olùṣọ́-àgùntàn Adébóyè wá fi ń yé ọmọ wọn náà pé gbogbo ìgbà tí àwọn máa ń sinmi, pàápàá jùlọ ìgbà tí ìjọ ìràpadà Kìrìsìtẹ́nì Ọlọ́run káàkiri gbogbo àgbáyé tó bá wà nínú àwẹ̀ àti àdúrà, ẹ lè rí àwọn káwọn ṣe kíni, káwọn máa lọ sókè lọ sódò àbí káwọn sọ pé àwọn fẹ́ rìnrìn àjò. Àyàfi táwọn bá ní ètò èyí tí ó ṣe pàtàkì láti dá sí làwọn máa ń lọ síbẹ̀. Èyí tó bá dẹ̀ máa, tó máa bá máa lọ síbẹ̀, á jẹ́ èyí tó súnmọ́ àwọn, tó súnmọ́ ibi tí àwọn wà tí ò ní jìnnà rárá láti lọ, òun ni àwọn máa ń lọ sí. Torí pé kí ni, àwọn ń gba ìfàmì òróró yàn táwọn ti lò, àwọn ń gbà padà ní gbogbo ìgbà tí àwọn wà nínú ààwẹ̀ àti àdúrà ni. Gbogbo ìgbà táwọn náà bá dẹ̀ lọ, gbogbo ibi tí wọ́n bá lọ ni àwọn ò kí fẹ́ kó jẹ́ pé ohun tó máa dí àwọn lọ́wọ́ láti má lè gbà kí ó dí àwọn lọ́wọ́. Torí pé kí ni, bí kò bá sí ìfàmì òróró yàn ní mọ́, a máa gbẹ kúrò níbi tó wà. Ẹ wá wo Bí ìfàmì òróró bá wá gbẹ, ìgbà náà lẹ wá mọ̀ pé kì í ṣe ìwọ gangan tí wọ́n wá nígbà náà ni wọ́n wá, bí kò ṣe kí ni àmì òróró yàn tí ó wà ní orí rẹ̀ òun ló fi jẹ́ kí wọ́n máa wá ọ káàkiri. Bí ó bá sì sí mọ́ tó ti gbẹ, wọn ò ní wá ọ mọ́ láti ṣe àfẹ́rí rẹ̀. Ó dá mi lójú pé gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ tí Olùṣọ́ Àgùntàn Adébóyè ní fún wa ní èní, òun ni ẹ ti gbọ́, ó sì ti yé yín yékéyéké ní àkótán ará. Wá rí dájú pé ò ń gbìyànjú láti fi kún ìfàmì òróró yàn rẹ, ìyẹn fún wá àyè fún láti wà fún ìfàmì òróró yàn ní àkọ́tun nípa ti ìmọ̀ àti nípa ti okun, torí okun inú òun la fi ń gbé tòde. Okun ara náà, òun náà gbọ́dọ̀ wà ńbẹ̀, òun náà ṣe kókó, òun náà ṣe pàtàkì. Láìsí okun ara, okun ìfàmì òróró yàn kò lè ṣiṣẹ́, okun ìmọ̀ náà ò lè ṣe kíni, kò lè ṣiṣẹ́. Gbogbo wọn bára wọn ṣiṣẹ́ papọ̀ ni. Kí Olúwa kí ó bùkún gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti ẹni tí ó sọ lórúkọ Jésù. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ìpàdé tún di lọ́la tí èmi àti yín á tún máa ríra. Torí ẹ̀ ni mo ṣe ń kí yín pé ó dàárọ̀, ó dìgbà kan náà. Bye for now. Love you all.